أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba alágbára, ọba elétò, ọba ọ̀jọ̀gbọ́n, ọba tí ń darí ayé pẹ̀lú bí ó ṣe fẹ́.
Alhamdulillah.
A kí gbogbo olùtẹ́tísí wa ní àsìkò yìí fún ètò yín, ètò wa Nurul Islam, ètò tí wọ́n dìídì gbé kalẹ̀ ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní ìlú Èrúwà lọ́yọ̀ State wa níbí yìí. À ń fi àsìkò yìí a fi ń tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run. Bákan náà òun ni à ń tọrọ àmójúkù lọ́dọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, olùtẹ́tígbọ́ wa, wípé a lè gbọ́ ara wa ní ìjẹjọ́, kò wú àwa náà bẹ́ẹ̀, ṣùgbọ́n qadara Allahu wa ma sha'a fa'al, bó ṣe wu Ọlọ́run ọba àlekè ọlá lọ́lọ́run ọba àlekè ọlá ni ó gbé wá yẹn. Ní báyìí a tún ti wà ní orí ètò, kọ́lọ́run ọba àlekè ọlá kó jẹ́ kó ṣe àǹfààní tọ́pọ̀ fún gbogbo ẹ̀yin olùtẹ́tígbọ́ wa àti àwọn àáfàá wa tí wọ́n ń sọ fún wa. Bàbá wa, bàbá àlùbáríkà, bàbá ìdùnnú, aṣíwájú ni wọ́n, kọ́lọ́run má sọ wọ́n dèrò ẹ̀yìn láéláé. Àwọn náà ni a tún tẹ̀lé wa lónìí. Bàbá tí mò ń sọ nípa wọn òní Sheikh Abdulwahid Abdulhamid. Àwọn ni aláṣẹ àti olùdásílẹ̀ Mahadun Najah ní Ìbítóyè Street ní Muslim. Bàbá ń bẹ pẹ̀lú wa, wọn kì ẹ̀yìn ara lé.
Asalaamu alaykum wa rahmatullah.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Àwọn ustaazu mi, Sheikh Abdulrahman Ọlálékan Muhammadu Awwal, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé aliwajibatu aktharu minal awqat, ìtọ́jẹ́ nǹkan ọ̀ranyàn lọ́rùn oníkálukú wa ọ̀pọ̀ ju àsìkò tó wà ńlẹ̀ lọ. Wọ́n tún ti lo àsìkò yìí fún sí Ọlọ́run míì tí wọ́n bá lọ, kọ́lọ́run ọba àlékè ọlá kó gbà níjọsìn fún wọn, kó fọ oníkálukú wa, kó fọ̀ wá ní ìgbà àyàmọ́. Ní báyìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba àlékè ọlá, ìdánilẹ́kọ̀ọ́ tòní àrà ọ̀tọ̀ ni, ó sì kó sínú pàtàkì tí ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó wálé ayé wá ṣe. Agbọ́nrin rẹ̀ yóò lọ báyìí wípé ntọ́ jẹ́ ojúṣe ọmọnìyàn tó jẹ́ mùmìnì nínú ìsẹ̀mí ayé, kí ni àwọn nǹkan ojúṣe èyí tí Islam là kalẹ̀, tí Quran ń ṣàlàyé fún wa, tánàbí Muhammad sallallahu alayhi wa sallam tí ń yànnàná rẹ̀ fún wa. Àwọn bàbá wa Sheikh Abdulwahid Abdulhamid, àwọn ni wọ́n máa bá wa tu ọkọ̀ ìdánilẹ́kọ̀ọ́ náà lọ. Kọ́lọ́mọba àlekè ọlọ́ba fi àwọn hàn kó bá wa fi mọ̀nà.
Àmín. Bismillah, alhamdulillah, wasalaatu wasalaamu ala rasulillahi wa ba'd. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba, ọba tí ó tún jẹ́ kí a pàdé lórí ètò yín, ètò wa, ètò gbogbo ẹni Ọlọ́run lápapọ̀, ètò Nurul Islam. Kí ọba Olúwa wa kó jẹ́ kí ètò náà kó sí oníkálukú wa ní àǹfààní àti oríire tó pọ̀ láyé àti ní ọjọ́ ìgbéǹde àlìkèyàmà. Gẹ́gẹ́ bí àwọn aláàjì wa àṣẹ Hiskil Hamsa yanyan ṣe, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi tó wa létí, kí Ọlọ́run ọba kó bá ní sàlékún dáadáa wọn. Ojúṣe ọmọ ẹ̀dá ènìyàn tó nígbàgbọ́ nínú Ọlọ́run tó jẹ́ olùṣẹ̀dá gbogbo àgbà ńlá ayé nínú sẹ̀mí ayé yìí, òun ni a gbìyànjú láti mẹ́nubà nínú ẹ̀kọ́ ti alẹ́ ìní, kí ọba Olúwa wa kó jẹ́ kí ẹ̀kọ́ náà kó sì wá ní àǹfààní tó pọ̀. Nínú Alukurani alápọ̀nlé òní, ìwé mímọ́ ńlá tí bàjẹ́ kankan ò ní wọnú rẹ̀ níbikíbi tá yóò fi parẹ́. Ìwé tó jẹ́ ìwé oríire, ìwé tó jẹ́ ìwé ìmọ̀nà ẹ̀dá láyé ń bí, tó ṣe pé ẹni tó bá dìrọ̀ mọ́ ó dìrọ̀ mọ́ Ọlọ́run, ẹni tó bá ń tọ ojú òpó rẹ̀ kò sí kọ́mọ́làlàyé, kò sí kọ́mọ́làlàyé kìámà, kódà yọ́ọ́là yóò ṣoríire nínú sàárè kó tó di ọjọ́ ìdájọ́ gangan. Tá a bá lọ sí súra orí kẹrin nínú ìwé mímọ́ yìí, ìyẹn Alukurani alápọ̀nlé tọ́lọ́ ń sọ̀kalẹ̀ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwa mùmìnì lápapọ̀ àti ní tìtorí oríire gbogbo ẹ̀dá lápapọ̀. Súra orí kẹrin nínú rẹ̀ yẹn Súratu Nisa aya 26, ìyẹn aya ẹlẹ́ẹ̀kẹrìndínlọ́gbọ̀n. Aya kan bẹ́ẹ̀ tí àwọn àfáà onímọ̀ tafsir tí wọ́n pè ní ayatul hukuk ala ashara, aya ìyẹn ẹsẹ̀ wúrà tó ń júwe àwọn ìwọ̀ mẹ́wàá kan Tọ́lọ́run ọba gbé kọ́ ọmọ ẹ̀dá ènìyàn kọ̀ọ̀kan lọ́rùn nílé ayé ń bí. Àwọn wọ̀ tí Ọlọ́run gbé kọ́ alọ́rùn ọ̀pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n ẹsẹ̀ wúrà yìí ta ní ó jẹ́ àyà 26 nínú Súrátù Nìsáì yìí, ó mẹ́nuba àwọn ìwọ̀ mẹ́wàá kan tó pàtàkì jùlọ, tó ṣe kókó jùlọ láti ọ̀dọ̀ Ọlọ́run wá sí ọ̀dọ̀ àwọn ọmọ ẹ̀dá ènìyàn àti àwọn àlìjànú. Àyà náà lọ báyìí pé a'udhu billahi minash shaitani rajim wa'budu Allaha wala tushriku bihi shay'a wa bil walidayni ihsana wa bizil qurba wal yatama wal masakin wal jari zil qurba wal jari al junb was sahibi bil janb وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. Ọba Olúwa ní ẹ̀yin ẹ̀dá mi, ẹ máa sin èmi Ọlọ́run Allah tí mo ṣẹ̀dá yín. Kò sẹ́ni tó dá gbogbo ẹ̀dá ju Allahu lọ. Ọlọ́run ní ká máa sin òun tó ń dá wa, tóun ń ṣe Ọlọ́run Allah. Wala tushriku bihi shay'a, ó ní káwárà rí dájú wípé ààrùn kíni kan pọ̀ mọ́ òun, àṣẹbọ kankan síwájú òun Ọlọ́run ọba, torí ẹbọ ibà ayé àtọ̀run èèyàn jẹ́ ni. Ọlọ́run wa ní wabil walidayni ihsanan. Lẹ́yìn ìwọ alákọ̀ọ́kọ́ yìí, ìwọ ẹlẹ́ẹ̀kejì lórí ẹ̀rín èèyàn tí mo dá àtẹ̀yìn àlìjànú tí mo dá, ẹnìkẹ́ ẹ̀rá ìdájú wípé ẹ̀ ń ṣe dáadáa, ẹ̀ ń ṣe rere sóǹbí kìíní kejì tóbi yín sáyé. Àṣẹ Olúwa ni ìwọ̀ yìí Ọlọ́run gbé kọ́ àwọn ọmọ lọ́rùn, àjọkùnrin àjọbìnrin ni wípé ṣíṣe dáadáa, ṣíṣe rere sáwọn òbí wa, ìyẹn ni sí ìyá wa àti bàbá wa. Ìwọ̀ tó jẹ́ dandan ni lọ́rùn wa, ojúṣe tó jẹ́ dandan ni lórí wa. Kọ́lọ́hún ọba kọ́dákùn kọ́mọ̀jà jẹ̀bi láyé àti lọ́jọ́ gbèǹde àrèké àmọ́. Ọba Olúwa wa ọ̀tún wa ní ìwọ̀ ẹlẹ́ẹ̀kẹta tí í ṣe ojúṣe kẹta, ẹni ìmáa ṣe dáadáa, ìmáa ṣe rere sí màlẹ́bí wa, yálà nídìí ìyá ni o, yálà nídìí bàbá ẹni ni o. Ẹ̀rí wálé àtàmà, ìwọ̀ míì túnú tí í ṣe ojúṣe míì àwọn ọmọ òrukàn, àwọn ọmọdé lọ́kùnrin lóbìnrin tí bàbá wọn tó fi wọ́n lẹ̀ sáyé ní kékeré tó kú, ẹ̀rí ká máa ṣe rere sí wọn inú ojúṣe wa ni tí àbájẹni tó nígbàgbọ́ nínú Ọlọ́run ọba. Wàlímọ̀sákìn àti àwọn tí wọ́n jẹ́ aláìní, ká máa ṣe dáadáa sí wọn, ká máa ṣàánú wọn bọ́lọ́run bá ṣe fún wa ní agbára mọ́ nílé ayé wa. Wàlìjárí zero kọ́rọ̀bà, aládùúgbò tó ṣe pé ẹbí kan náà jọ ni wá, alákọ̀ọ́létì tó ṣe pé ẹbí kan náà jọ ni wá, yálà nídìí ìyá la ti pàdé ni o, yálà nídìí bàbá la ti pàdé ni o. Wàlìjárí jọ́ǹbẹ̀ àti aládùúgbò táyì sẹ́bí kan náà ṣùgbọ́n àjọkọ́lé tira wa ni, àjọ rẹ́ǹtì ilé papọ̀ ni, tàbí àjọ rẹ́ǹtì ilé tira wa ní, ilé tiẹ̀ ní, ilé tiẹ̀ ní, ẹ̀rí máa ṣe dáadáa síra ẹni láàrin náà, ọ̀ràn yẹn tọ́lọ́run ni, ìwọ̀ ńlá ni tọ́lọ́run gbé kọ́ alọ́run. Èèyàn gbọ́dọ̀ bọ́ jù ú lẹ̀, èèyàn gbọ́dọ̀ mójútó ni. Wọ́sọ ibibili jam àtọ̀rẹ́, ẹ̀rí tí ẹjọ́ wà lẹ́gbẹ̀ẹ́ kan náà, ẹ̀rí ọlọ́njọ́ payín pọ̀ nínú ilé kan náà ni o, ládùúgbò kan náà ni o, ilé sílé ni o. Ọ̀gbọ́dọ̀ rárí dájú pé òun ṣe dáadáa sí i, ó sì ń ṣe rere pẹ̀lú rẹ̀. Wabnu sabil àti ọmọ orí ìrìn àjò, ọmọ tí ń travel, ọjọ́kùnrin ni, ojóbìnrin ni, ọmọdé ni, àgbàlagbà ni, yálà wọn jáwó mọ́ láà ni o, tàbí owó tiẹ̀ ti tán lọ́wọ́ rẹ̀ ni o, débi fẹ́ máa pa kò rówó tó fi lé wọkọ̀ padà sílé, kẹsànú ẹ̀, kẹfún lóúnjẹ, kẹfún lówó. Ìwọ̀ kan ni tọ́lọ́ǹgbé kọ́ àlọ́run, a gbọ́dọ̀ dá ojú gbáwó fúnrú ẹni bẹ́ẹ̀. Ọlọ́mọ dájú fún ẹnì kọ̀ọ̀kan wa nílé ayé wa. Wa ma malakat aymanukum, àwọn tọ́lọ́ǹ bá kó sábẹ́ kápá ni wa, ẹ̀rí tó ṣe yí pé àwa là ń bá òta wọn, àwa ni à ń tọ́jú wọn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run ní ń tọ́jú gbogbo wa, lọ́nkàn kó wọn sábẹ́ wa kí a lè jẹ́ onísábàbí fún ìtọ́jú tọ́lọ́run fẹ́ tọ́jú wọn. Ìdí ẹ̀ nìyẹn tó bá ń tọ́jú ẹnìkan mọ̀ pé ìwọ gan ló nítọ́jú ẹ̀, Ọlọ́run ló nítọ́jú gbogbo wa. Ọlọ́run kan lò ọ́ gẹ́gẹ́ bí irinṣẹ́ fún dáadáa Tó fẹ́ ṣe fẹ́ nìyẹn tú rẹ ni kí wọn náà kò lè gbàlékún oore, àlékún dáadáa, àtẹ̀sán rẹ lọ́dọ̀ Ọlọ́run tó o bá ṣàfitì ní tó ń ṣe yẹn sọ́dọ̀ Ọlọ́run ọba tó jẹ́ olùtọ́jú gbogbo ẹ̀dá tó sì jẹ́ olóore gbogbo ẹ̀dá lápapọ̀. Ọlọ́run wa ní òun o, òun Allah tó ń dá gbogbo ẹ̀yin ẹ̀dá, òun ọ̀fẹ́ ni tí bá máa ń ṣe gàrú, tí bá máa ń ṣe báàrí, tí bá máa ń ṣe pé àwa la wà ń bẹ̀ kò sẹ́lòmíì, òun ò nífẹ̀ẹ́ irúfẹ́ ẹni báyẹn. Èèyàn bá wọn. Àwọn ìwọ̀ mẹ́wẹ̀ẹ̀wá tó wà nínú àyà yìí ni asáré ṣe àlàyé rẹ̀ yẹn. Ṣàwárí èyí tá a fẹ́ yànnàná láàrin yìí, ìwọ̀ àkọ́kọ́ ni ìyẹn ní ìwọ̀ Ọlọ́run tó yẹ ká fún Ọlọ́run, àwọn ọmọ ẹ̀dá ènìyàn tọ́lọ́run dá. Ìwọ̀ tọ́lọ́run ọba yìí ń ló tóbi jùlọ, ń sì ní àkọ́kọ́, ń ní pàtàkì jùlọ tó yẹ kí á rí àrídájú wípé a mójútó, à ń ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Tọ́ kí wàá ní ìwọ̀ àkọ́kọ́ náà àti mẹ́nubà lérèfé nínú ìtumọ̀ àyà 26 ní Súrátù Nìsá tí ó rí kọjá. Òun ní kára rí dájú pé à ń sin Ọlọ́run ọba lójú méjèèjì. A sì ń sin Ọlọ́run nítorí Ọlọ́run ni, kìí ṣe nítorí ká lè lówó láyé, ká lè lọ́lá ní ilé ayé. Ní pẹ̀lú wípé a pa nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run, a ní bàbá ogun kan ní kọ̀rọ̀, a lóògùn kan tá a gbójúlé, a lẹ́bọ kankan tá à ń ṣe níbikíbi. Gbogbo ìgbésí ayé wa Ọlọ́run nìkan la fi mọ̀, ìjọsìn wa Ọlọ́run nìkan là ń gbé fún, àwọn ọṣẹ́ rere wa nítorí Ọlọ́run nìkan la fi ń ṣe é. Ẹbọ orí ibú ni, ẹ̀dá gbọ́dọ̀ yàgò fún. Téèyàn bá mú ẹbọ má làmọ̀rí rẹ̀, béèyàn bá ń pera rẹ̀ ní múmìnì, kó ní tọ̀hún má mọ̀ dájú yìí pé òun ti di kèfèrí o, torí pé ẹni tó bá kú sórí ẹbọ ṣíṣe kò lè rí lè kẹwọ́ ilé ìyà tí ṣe inú iná ìní ó dé sí. Olùtẹ́tígbọ́ mi, sóun sin Ọlọ́run tó jẹ́ ẹlẹ́dàá rẹ̀ Allah? Sóò dẹ̀ ń ṣèfẹ́ Ọlọ́run tó jẹ́ ẹlẹ́dàá rẹ̀ Allah? Sóò máa ṣẹbọ kéke, sóò máa ṣẹbọ ńlá? Sóò ní àwọn baba ogun kan tó o fi ẹ̀yìn tì, tó o gbójúlé ní kọ̀rọ̀ ọbì kan? Sóò ní kẹ́nẹ́ kan táyà rẹ̀ balẹ̀ dẹ́dẹ́dẹ́ sọ́dọ̀ rẹ̀ pé ńlágbára lẹ́yìn Ọlọ́run Allah tó jẹ́ ẹlẹ́dàá rẹ̀? Tó bá já sí pé Ọlọ́run ló bá dúró, ńlọ farati, ńlọ ń sìn, ńlọ gbójúlé, wọ́n mú kí ọ kú oríire, torí pé wọ́n lọ́ọ́là láyé, lọ́ọ́là nínú sàárè, lọ́ọ́là lọ́jọ́ gbìndé àlìkìyámọ̀. Ká mójútó ẹ̀sìn Ọlọ́run, torí ká lè wá sin Ọlọ́run Allah lọ́lọ́run ṣe dá gbogbo àwa èèyàn àtàwọn àlìjànù sáyé. Má sin ẹnìkan lẹ́yìn Ọlọ́run Allah. Ọlọ́run Allah nìkan ni kó o máa sìn. Ọlọ́run gangan gan nu. Gbogbo nǹkan míì lẹ́yìn Ọlọ́run Allahu yìí, ẹ̀dá Ọlọ́run ni wọ́n, kò sọ Ọlọ́run nínú gbogbo wọn. Ọlọ́run Allahu nìkan ẹni ọba àdẹ́dà tó dá sánmà, tó dálẹ̀, tó dọ́kùnrin, tó dóbìnrin, tó dẹ́janú omi, tó dá àwọn ẹranko gbó, tó dá gbogbo ń tọ́ ọmọ lẹ́dà àtàwọn nǹkan tó ọmọ lẹ́dà tó ṣe pé Ọlọ́run nìkan ńlọ́mọ̀ wọ́n. Tọ́ ọba yìí ó ń sọ fún wa nínú Al-Qur'ani alápọ̀nlé ní Súrátù Zariyat àyà 56 àyà ẹlẹ́ẹ̀kẹrìndínlọ́gọ́ta wípé wa ma khalaqtul jinna wal insa illa liya'buduni, mi ò dá àwọn àlìjànú àtàwọn èèyàn sílé ayé nítorí kíni kan ju kí wọ́n lè wá máa sìn mí níbẹ̀ lọ. Sọgbọ́ ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá rẹ̀, Allah subhanahu wa ta'ala tó jẹ́ ẹlẹ́dàá gbogbo àgbà ńlá ayé, ó nítorí kémi rẹ̀ lè wá sin òun nílé ayé ló ń ṣe dá wa sílé ayé. Kémi rẹ̀ bá wá ń sin Ọlọ́run, ó ń túmọ̀ sí pé ìtọ́lọ́run torí ẹ̀dá wa sáyé lágbájúmọ́ yẹn. Ìdí èyí asoríire ká máa bẹ lọ́hùn kọ́lọ́hún Allahu yìí kó jẹ́ ká kú sórí ìmáa sìn ìlókù. Allahumma ya muqallibal qulub sabbit qulubana ala dinika wa ala ta'atik. Ìwọ Ọlọ́run ọba tí àyípadà ẹ̀mí ń bẹ lọ́wọ́ rẹ, dákun máa fi ẹ̀mí wa àtọkàn wa rinlẹ̀ gbẹngbẹng sínú ẹ̀sìn Islam tó torí rẹ̀ dá wa, sójú ọ̀nà àti máa tẹ̀lé ọ pẹ̀lú àti máa tẹ̀lé ànábì rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí sọ́ọ́rì ìjọsìn tá a gbọ́dọ̀ máa sin Ọlọ́run yìí tó jẹ́ ojúṣe wa dandan ni ó, kìí ṣe tó o bá fẹ́, kìí ṣe tèmi náà bá fẹ́.
A máa ṣe pẹ̀lú ikhlas, ìsàfọ̀mọ́ rẹ̀ fọlọ́run ọba nìkan ni, torí wípé a gbọ́dọ̀ ro nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run nínú èyíkéyìí ìjọsìn tá a bá ń ṣe fọlọ́run. Ẹbọ kéke ò gbọ́dọ̀ mú mọ́ àlámọ̀rí rẹ̀, ẹbọ ńlá ò gbọ́dọ̀ mú mọ́ àlámọ̀rí rẹ̀. Sọ ọgbọ́, Ọlọ́run sọ wípé fábùdìlà a mọ̀kìlísàlá udin, máa sin Ọlọ́run Allah àtọ̀dá ọ ní ẹni tí ó ṣàfọ̀mọ́ ìjọsìn fọlọ́run nìkan. Má gbé ìjọsìn rẹ kan fọlọ́run, kọ́ wá ní ìjọsìn kan míì tó ń gbé fún nǹkan míì ní kọ̀rọ̀ ibì kan tàbí ní gbangba ibì kan. Bẹ̀rù Ọlọ́run tọ́láyé tọ́lọ́run. Ìwọ̀ kejì tí í ṣe ojúṣe kejì lọ́rùn ọmọ ẹ̀dá ènìyàn tó nígbàgbọ́ nú Ọlọ́run, ẹni ìwọ̀ òbí kìíní kejì tó bí sáyé, nípa kọ́ ọ máa ṣe dáadáa sí ìyá àti bàbá rẹ̀, kọ́ ọ máa ṣe rere sóhun bí kìíní kejì tó bí ọ sáyé, kó o jẹ́ ọmọ gidi níwájú àwọn méjèèjì nípa kọ́ ọ láàánú wọn lójú, ẹ̀rí kọ́ ọ máa kẹ́ wọn gẹ̀gẹ̀gẹ̀, kọ́ ọ máa gbé wọn gẹ̀gẹ̀gẹ̀. Sọ ọmọ yìí pé wọ́n kẹ́wọ̀ wọn láàánú rẹ lójú, gẹ̀gẹ̀gẹ̀ ni wọ́n máa ń gbé ọ nígbà tó wà ní kékeré. Wọ́n gbá jùlọ fún kébi ọ pa wọn, kí wò ó yó, kébi ọ má pa ọ. Ó sì wá dàgbà, wọ́n tọ́jú rẹ, tó wá ń sá fún wọn, tí ì wá wọn lọ, tó tún láàánú wọn lójú, tó o máa tọ́jú wọn. Ṣebí wọn náà bímọ, bẹ̀rù Ọlọ́run lára òbí rẹ. Sórí gbogbo ohun tó sì jẹ́ sùtà, o gbọ́dọ̀ lè jìnnà sí sàkáání àwọn òbí rẹ kìíní kejì ni. Wò ó ìtọ́jú wọn débi wípé bí wọn ò ṣe ní máa ṣàìsàn, bí wọn ò ṣe ní máa ṣàárẹ̀, o gbọ́dọ̀ mójútó. Ìyẹn ni pé o gbọ́dọ̀ mójútó ìlera ìkíní kejì wọn. Tó bá fẹ́ rẹ̀ wọ́n, o gbọ́dọ̀ ṣe wàhálà lórí ìtọ́jú wọn. Jíjẹ mímu o gbọ́dọ̀ fi dùn wọ́n. Bákan náà o gbọ́dọ̀ yájúlẹ̀ kó a máa wọ aṣọ tí ò da, èkìsà, aṣọ rádaràda tó ti sá. Bẹ̀rù Ọlọ́run lára òbí rẹ̀. Ọba àlekè ọlá ń sọ ní Suratul Isra aya 24 yìí pé wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana. Olúwa tọ́nà wọ Muhammad sallallahu alaihi wa sallam níṣẹ́, ó pa á láṣẹ wípé ẹ̀yin ẹ̀dá tó ń dá, ẹ gbọ́dọ̀ sí nǹkan míì lẹ́yìn òun Ọlọ́run ọba Allah tó ń ṣẹ̀dá yín. Lẹ́yìn èyí kẹ́ra ìdájú pé ẹ̀ ń ṣe dáadáa sí òǹbí kìíní kejì tó bí yín sáyé. Ọ̀dọ́wọ́ rẹ, ìwọ ọmọ rere, máa ṣe dáadáa sóbí rẹ. Kí ló dé tó gbalé tán tó ṣe yí pé òbí rẹ bí àwọn ọ̀bà gbáyọ̀ǹda kó o fún wọn ní ìyọ̀ǹda wípé ká máa bọ̀, tí wọ́n bá yẹ sìnàdélé rẹ ojúkójú ni lọ́ọ́ máa fi wò bí rẹ. Even gan ó tiẹ̀ lanu sọ̀rọ̀ pé mami, ta ló sọ pé kẹ́ wá ń sìn? Ṣé ẹ pè ní? Ṣé mo ní kẹ́ wá ni? Kí nìyẹn náà? Embarrassment ni, ẹ mọ̀ ṣe báyẹn máa ń jọ́ mi o. Ló ń jẹ́ ní náà. Ìyá tó bí ọ sáyé, ọ̀bẹ̀rù Ọlọ́run nífa. Èyí è ṣe ìwọ ọmọlúàbí. Tó o bá fẹ́ jẹ́jọ́ lálẹ́kẹ̀ àmọ́ mọ́ wọ ẹ̀ hànà sóǹbì tó bí ọ wá sí tó bí ọ sí ilé ayé. Àwọn àáfà wọn jó yé wa yìí pé ẹni tó yẹ kí a ṣe dáadáa sí jù lọ lẹ́yìn Ọlọ́run tó dá wa, lẹ́yìn Ọlọ́run ọba tó dá wa, ẹni ìyá àti bàbá tó bí wa sí ilé ayé, tá a ti pàṣẹ wọn wá sí ilé ayé. Lẹ́yìn kó máa fọpẹ́ fọlọ́run tó ṣẹ̀dá rẹ̀, kó máa fọpẹ́ fún ìyá àti bàbá rẹ̀ ló tún kàn, kó sì máa ṣe dáadáa sí wọn. Ọlọ́run sọ nínú Suratul Luqman wípé anishkurli wali walidayka ilayya al-masir, àyà 14. Àní ó máa fọpẹ́ fèmí Ọlọ́run tí mo dá ọ, kó o sì máa sọpẹ́ fún ìyá àti bàbá rẹ̀ pẹ̀lú. Ṣèrántí ọ̀dọ̀ èmi Ọlọ́run ní àbọ̀. Ọlọ́run ó jẹ́ alábọ̀ rẹ o. Ọmọ àlìjáná onídẹ̀ra lọ́lọ́run ó ṣe wá, kò ní í ṣe wá ní ọmọ iná jáànámà lọ́la láhìlá ìlàlá. Ọlọ́run ó sì ṣe wá ní olùṣerere tó yanjú sí ìyá àti bàbá wa tí òbí wa sáyé. Ẹ̀ẹ̀kẹta ẹni ìwọ̀ tó yẹ kí a fún àwọn ẹbí wa. Ẹlòmíì ẹ̀rí ẹbí ẹ̀ kò tiẹ̀ fẹ́ wọn rí rárá. Ta ni yóò wá ẹbí? Ta ló fẹ́ kẹ́bí ọ wá kẹ́ni o? Òun ò lè jẹ́ kí wọ́n pa òun o, òun ò lè jẹ́ kí wọ́n kó bá òun, òun ò lè jẹ́ kí wọ́n bà ayé òun jẹ́ o. Gbogbo fámìlì bàbá rẹ̀ kì í wẹ́ nìkan kan, kò sì fẹ́ kẹ́nìkan kan nínú wọn wá òun. Níbo ló ti fẹ́ ṣe rere sẹ́bí rẹ̀?
Níbo ló ti fẹ́ ṣàánú ẹni tó yẹ kó ṣàánú inú ẹbí rẹ? Ìwà ẹ̀ṣẹ̀ ní eléyìí. Olúwa tó ṣẹ̀dá rẹ kò fẹ́ fún ọ rárá àti rárá, torí pé ọba àlekè ọlá ó so kọ́ alọ́run pé ìwọ ti dandan ni láti máa ṣe dáadáa sí ẹbí wa, sí ara wa. Yálà kù díẹ̀ káàtó bá sì ṣẹlẹ̀, kó lọ bá wọn kẹ́dùn, kí wọn náà kó lọ jókòó tí wọ́n níwọ̀n bọ́lọ̀ bá ṣe fún ọ lágbára mọ́. Tó bá já sí pé ìnáwó ni, kí wọn náà ní ipa rere tí o kò ní àárín yẹn. Ìwọ ọmọ tó sá fẹ́ bí rẹ, dákun jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, padà sí ìmọ̀ ṣe dáadáa sí kíni o ẹbí rẹ. Níparí, ìwọ̀ kẹrin ẹni ìwọ ọmọ òrukàn. Ọmọ òrukàn lẹ́ni tó wà ní kékeré tí bàbá rẹ̀ fàyè lẹ̀, kéèyàn tọ́jú rẹ̀ á iṣẹ́ ládàá, iṣẹ́ olóore ńlá ni. Ọlọ́run fẹ́ púpọ̀, kódà á ẹ̀san rẹ̀ tọ́pọ̀ èèyàn gbà lórí rẹ̀ ní iwájú Ọlọ́run ọba. Èèyàn gbọ́dọ̀ yan ọmọ òrukàn jẹ, èèyàn gbọ́dọ̀ fìyà jẹ ọmọ òrukàn ní ilé ayé ń bí. Ẹ̀tọ́ èèyàn ni kéèyàn tọ́jú ẹ̀, kéèyàn kó mọ́ra. Tó bá já sí pé òbí ẹ̀ fi dúkìá sílẹ̀, kéèyàn bá tọ́jú ẹ̀, bá ti dàgbà kéèyàn sì kó fún un pẹ̀lú ẹ̀tọ́. Ànábì sallallahu alaihi wasallam ó ní òun àtẹnitọ́ bá mójútó ọmọ òrukàn tó dẹ̀ tọ́jú ẹ̀ tó ṣe dáadáa sí, báwọn ó ṣe jọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wà lè jẹ́ náà onídẹ̀ra ni tó bá di ọjọ́ ìgbéǹde àlìkìyàmá. Hadisi lálàáfíà débi pé inú sọ̀rí Muslim ló wà. Kí Ọlọ́run ọba aláàánú jùlọ kó dákun kí ó ṣe wá ní olóríire láyé àti lọ́jọ́ ìgbéǹde àlìkìyàmá. Bí ìlàdùn sí Ọlọ́run ọba kó gbà ní ẹ̀sìn fún wa. Má àsàlámà.
Jazakumullahu khairan. Ọlọ́run bá wa san yín bàbá wa, Ọlọ́run bá wa san yín ní ẹ̀san rẹ̀. Àwọn eléyìí ní ẹwà èyí tí ó wà nínú Islam. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àánú ni, ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn tí ń júwe ìmí àti yín lọ síbi dáadáa ni. Lẹ́yìn ká sin lọ́ntán, àwọn òbí wa ká gbájúmọ́ wọn, àwọn fámìlì wa ká tọ́jú wọn, ká dà wọ́n pọ̀, ọmọ òrukàn ká má fọwọ́ dẹ́ngbẹ̀rẹ̀ mú wọn, alámúlétí wa ká ṣe dáadáa fún wọn. Ìtí Islam gbé dání òun ni wọ́n yànnàná rẹ̀ fún wa yìí. Kọ́lọ́run ọba Allah kó ṣe ní ìrọ̀rùn fún gbogbo wa láti lè máa tẹ̀lé. Kọ́lọ́run ọba àlekè ọlá kó dúró tì wá. Bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, ètò yín ètò wa Nurul Islam, ètò tí a pìyàmá rẹ̀ ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní Èrúwà lọ́yọ̀ State wa níbí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ dá sí ètò láti ilé, nọ́mbà tí ẹ pè sí ni mo fẹ́ pè yìí: 08082631031. Lẹ́ẹ̀kan sí, 08082631031. Àmọ́ retí ìpè oníkálukú yín kó tó di pé ìpè ọ̀ wọlé. Bàbá wa, ẹnìkan ti béèrè béèrè bíi pé òun gbìyànjú àti da ibi pọ̀, ṣùgbọ́n bóun ṣe ń gbìyànjú tó, nǹkan tí ò da òun ni wọ́n ń ṣe fún òun. Pẹ̀lú tóun tún gbọ́ èso òun lè jáwọ́ kù ń bẹ̀ àbí kóun máa bá tòun lọ.
Ọlọ́run bá ń kẹ́yìn kọ́ mọ́ jáwọ́ kú ń bẹ́ o, kọ́ máa ṣe dáadáa sí wọn lọ. Bí wọ́n bá ṣe bí sí jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run máa dáàbò bò, Ọlọ́run sì máa ṣàlékún dáadáa tiẹ̀.
Náà ẹ ti wọlé o. Kí ni ìbéèrè yín?
Hello.
Hello. Ẹ jìnnà sí rédíò yín àbí kí ẹ pa rédíò yín pátápátá.
So kọ́ máa ṣe dáadáa yẹn sí àwọn mọ̀lẹ́bí rẹ̀, káwọn máa ṣe àìdáa sí wọ́n máa gbẹ̀san rí mọ́ wọn lá, àwọn máa jẹ́lẹ́sẹ̀ wájú Ọlọ́run, Ọlọ́run sì máa ṣàlékún dáadáa rẹ̀, Ọlọ́run sì máa fi sọ rẹ̀ sọ wọn à lè rí sùtá kan fi ṣe ẹ̀mí rẹ̀. Ọba aláàánú yóò mọ̀.
Hello, à ń gbọ́ yín o. Ẹ ti wọlé o.
Hello.
Hello, à ń gbọ́ yín. Kí ni ìbéèrè yín?
Ẹni tí ó bá obìnrin tó bá parí ìlà rẹ̀ kò bá wẹ̀ tí wọn kọ rẹ̀ fi ríra.
Náà. Náà. Náà.
Tó yóò kọ́ wẹ̀ ìlà rẹ̀ àbí yóò wẹ̀ jẹ́nífà?
Tọ́ wọ́n ti gbọ́, wọ́n dá wa lóhùn.
Ọlọ́run kẹ ìwẹ̀ kan náà ni ó fi ká méjèèjì ńlẹ̀, kò ní kọ́kọ́ wẹ̀wẹ̀ pọ̀ parí èélà kó tó wá wẹ̀rẹ̀ wẹ̀wẹ̀ jánábà. Àníyàn méjèèjì ni ó ní lẹ́mìí, ìwẹ̀ kan náà ni ó fi yanjú méjèèjì nínú ṣẹ̀ríà. Wallahu alam.
Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀. Náà ẹ ti wọlé o. Kí ni ìbéèrè yín? Ó ti rebete. Náà ìbéèrè tí ó tún náà. Wa alaikum salatullah, ẹ ti wọlé o. Kí ni ìbéèrè yín? Náà Ọlọ́run san yín lẹ́san rẹ̀. Kí ni ìbéèrè yín? Ọ̀tọ̀, Ọlọ́run san yín lẹ́san rẹ̀ o. Jazakumullahu khairan.
Ọlọ́run san yín lẹ́san rẹ̀, Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Àmín.
Náà ẹ̀yin ìyẹn wa, wọ́n ní kì í dùn kì í ọ̀pọ̀ sókí báyìí ní ọbẹ̀ oge, ṣùgbọ́n ẹnìkan tó ti pè wọlé tí a láǹfààní àti gbọ́ ìpè wọn. Náà mẹ́ ti wọlé o. Wa alaikum salatullah. Ẹ káalẹ́ o, kí n béèrè yín o. Ẹ ṣeun gan, Ọlọ́run san yín lẹ́san rí o. Aláwọ̀ àmín. Náà. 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 Tọ́ bàbá wa, wọ́n lẹ́yìn mọ́ tí ń sọ pé òbí ọ̀tọ́jú òun tọ́lọ́run á dùn náà lọ́la, ṣé yóò fa oró yaró ni àbí òun ó ṣe ṣe?
Kò gbọ́dọ̀ dán wò, kò gbọ́dọ̀ foró yaró pàápàá, yóò tọ́jú òbí rẹ̀, yóò ṣe dáadáa sí wọn. Ẹ̀ṣẹ̀ wípé òbí ọ̀tọ́jú rẹ̀ kó fèyún lẹ̀, Ọlọ́run foríjì àwọn òbí rẹ̀, àwọn náà tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Wọn kàn sọ wípé wọn ọ̀tọ́jú wọn kàn bí òun dàálẹ̀ lásán, òun wàhálà, òun lówó lọ́wọ́, wọn wá ń retí kó wọn. Dandan ni kó tọ́jú wọn, dandan ni kó máa wá wọn, dandan ni kó máa ṣe dáadáa sí wọn. Tó bá ṣaláì tọ́jú wọn, yóò jẹ̀bi lálìkìámà torí pé ó dẹ́ṣẹ̀.
Ọlọ́run bá wa san yín ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀san rẹ̀. Kì í dùn ọ̀pọ̀ sókè báyìí ní ọbẹ̀ oge, ibi tí a dúró sí òun náà lélẹ̀. Kọ́lọ́n kó jẹ́ kí a tún pàdé pọ̀ ní ọjọ́ mẹ́jọ. Ẹni tí ó fún yín ní àǹfààní láti máa gbọ́ wa kétékété, àwọn náà ni Doris Adeniyi. Kọ́lọ́n bá lékè ọlá bá wa sí àlékún dáadáa fún wọn. Olóòtú ètò ní Alhaji Tohir Abọ́ládé Imam. Èmi ọmọ yín ní Iskila Hamza Yanyanse. Ma assalama.